Good morning, children.
Ẹ káàárọ̀, ẹ̀yin ọmọdé. A kí yín káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. A wá láti ẹ̀ka àwọn ọmọ kéékèèké ní ìjọ ìgbàgbọ́ Àpọ́stélì láti ẹ̀ka àárín gbùngbùn àti ìwọ̀ oòrùn Áfíríkà. Orúkọ mi ni Christy
Before we go into the lesson, we will sing some songs and then we will
Atoy. Orí ẹ̀kọ́ wa ti àárọ̀ yìí ni ọkọ̀ ńlá kan. Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a fẹ́ kọ àwọn orin kan.
We are happy.
Orin àkọ́kọ́ tí a fẹ́ kọ ni orin 80, Àdámúsò.
Singing after introduction. Hooray, hooray,
Àdámúsò pé a tún dé lónìí.
Hooray, hooray.
Àdámúsò, inú wa dùn púpọ̀.
Here to learn of
A wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láti kẹ́kọ̀ọ́ nípa ìfẹ́ Jésù ọ̀rẹ́ wa.
We shout for joy.
A hó ayọ̀ pé Jésù ń fẹ́ràn wa. A hó ayọ̀ pé Jésù kú fún wa. Bí a bá pe Jésù ọ̀rẹ́ wa sínú ọkàn wa, òun yóò fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ wa.
Amen.
Àmín.
Also take another song, hymn 55.
A tún máa kọ orin 55.
This song, we will sing it twice after
A máa kọ orin yìí lẹ́ẹ̀mejì kí a tó lọ gbàdúrà.
After which we shall pray.
A máa kọ lẹ́ẹ̀mejì kí a tó lọ gbàdúrà.
I love the Holy Bible.
Mo fẹ́ Bíbélì mímọ́.
I love the Holy Bible.
Mo fẹ́ Bíbélì mímọ́.
God's blessed book
Ìwé Ọlọ́run mi.
I love to hear.
Mo fẹ́ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀.
I love each page.
Mo fẹ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀.
I love the Holy.
Mo fẹ́ Bíbélì mímọ́.
I love the Holy.
Mo fẹ́ Bíbélì mímọ́.
I love to hear.
Mo fẹ́ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀.
I love each page.
Mo fẹ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀.
I love the Holy.
Mo fẹ́ Bíbélì mímọ́.
God's blessed book.
Ìwé Ọlọ́run mi.
I love to hear.
Mo fẹ́ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀.
I love each page.
Mo fẹ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀.
I love the Holy.
Mo fẹ́ Bíbélì mímọ́.
I love the Holy.
Mo fẹ́ Bíbélì mímọ́.
I love to hear.
Mo fẹ́ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀.
Message. I love
Mo fẹ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Heavenly Father, thank you, Lord Jesus, for bringing us
Ọlọ́run wa, a dúpẹ́ pé ẹ tún mú wa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láàárọ̀ yìí. Jésù, gba ọpẹ́ wa.
Father Lord, we ask that you open up our hearts.
Jésù, a gbàdúrà pé kẹ́ ẹ wá ṣí ọkàn wa, kẹ́ ẹ wá fi ọ̀rọ̀ náà kẹ́ ẹ wá fi yé wa, kẹ́ ẹ wá kọ̀rọ̀ yín sọ́kàn wa àti lópin ohun gbogbo kẹ́ ẹ mú wa yẹ fún ọ̀run.
And at the end, Lord, help us.
Àmín.
The topic of our lesson this morning is the great ship.
Orí ẹ̀kọ́ wa láàárọ̀ yìí ní ọkọ̀ ńlá kan.
That we were taught last week. I will read it first.
Àkọ́sórí tí a kọ́ yín ní ọ̀sẹ̀ tó kọjá, èmi máa kà á, ẹ wá dìde nínú ilé yín, ẹ wá kà á fún wa.
To keep thee.
Yóò fún àwọn áńgẹ́lì rẹ̀, yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ.
He shall give his angels charge over thee.
Yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ. Ìhìnrere ti Lúùkù orí 4 ẹsẹ̀ 10.
Our lesson this morning
Ibi Bíbélì kíkà fún ẹ̀kọ́ wa láàárọ̀ yìí ní Jẹ́nẹ́sísì orí 6
and Genesis chapter 7.
àti Jẹ́nẹ́sísì orí 7.
I believe we have read it. We just take
Mo nígbàgbọ́ pé a ti ka ẹ̀kọ́ náà nílé, a kàn wá máa ka àwọn ẹsẹ̀ díẹ̀.
So Genesis chapter 6, I'm reading from verse 5.
Jẹ́nẹ́sísì orí 6, mò ń kà á láti ẹsẹ̀ 5.
7, 8, God saw that the wickedness of man was great in the earth, and that every imagination of the thoughts of his heart was only evil continually.
5.
7.
Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ lé ayé àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. 7. Olúwa sì wí pé, èmi ó pa ènìyàn tí mo ti dárun kúrò lórí ilẹ̀, àti ènìyàn àti ẹranko àti ohun tí ń rákò àti ẹyẹ ojú ọ̀run, nítorí inú mi bàjẹ́ tí mo ti dá wọn. 8. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa.
14. Ìwọ fi igi gófèrì kan ọkọ̀ kan, ìkélé ìkélé ni ìwọ ó ṣe nínú ọkọ̀ náà, ìwọ ó sì fi ọ̀dà kùn ún nínú àti lóde.
We're reading
À ń lọ sí Genesis orí 7.
11 to 13.
À ń ka ẹsẹ̀ 11 sí 13.
In the 600th year of Noah's
11. Ní 600 ọdún ọjọ́ ayé Noah, ní oṣù kejì, ní ọjọ́ 23 oṣù, ní ọjọ́ náà ní gbogbo ìsun ibú ńlá ya, àti fèrèsé ìṣàn omi ọ̀run sì ṣí sílẹ̀. 12. Òjò náà sì wà lórí ilẹ̀ ní 40 ọ̀sán òun 40 òru. 13. Ní ọjọ́ náà gan-an ni Noah wọ inú ọkọ̀, àti Ṣémù àti Hámù àti Jáfétì, àwọn ọmọ Noah, àti aya Noah àti àwọn aya ọmọ rẹ̀ mẹ́ta pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, ká sì gbé sí ẹ̀gbẹ́ wa.
To us this morning. When God created the earth, created man into a garden.
Nígbà tí Ọlọ́run dá ayé, ó dá ènìyàn sínú ọgbà.
We all know the name of the garden, don't we?
Gbogbo wa la mọ orúkọ ọgbà náà, ọgbà Édẹ́nì.
The Garden of Eden, everything they needed.
Nínú ọgbà Édẹ́nì, ènìyàn ní gbogbo nǹkan tí ó fẹ́, ó sì ń gbádùn ayé ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ kan, èṣù wá wá tan ènìyàn jẹ.
Devil came to deceive man. From that day,
Láti ọjọ́ náà lọ, ènìyàn wá bẹ̀rẹ̀ sí dẹ́ṣẹ̀.
Man was chased out of the garden.
A wá lé ènìyàn jáde kúrò nínú ọgbà Édẹ́nì.
The lesson of today, unfortunately, the men in the world at that time
Nínú ẹ̀kọ́ tòní, ó mà ṣe o. Àwọn ènìyàn tí wọ́n wà nínú ayé nígbà náà, wọ́n ti wá jẹ́ ènìyàn búburú. Ìwà búburú ti pọ̀ nínú wọn àti ẹ̀ṣẹ̀. Wọ́n wá hùwà ibi níbi gbogbo. Ẹ̀yin ọmọdé, ẹ sì mọ̀ pé Ọlọ́run rí ohun gbogbo tá à ń ṣe.
God saw one man.
Ọlọ́run wá rí ọkùnrin kan.
Do you know the name of this man?
Kí lorúkọ ọkùnrin yìí o?
It's Noah.
Orúkọ ọkùnrin náà ni Noah.
Man that he was good.
Ọlọ́run rí i pé ìwà Noah dára,
He was according to God's will.
pé Noah ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Inú Ọlọ́run dùn sí Noah.
Called him one day.
Ọlọ́run wá pè é pé, "Noah."
Noah said, "Yes, sir."
Noah ní, "Èmi rèé."
"I am going to destroy
Ọlọ́run wá sọ fún un pé ayé tí mo dá yìí, mo máa parun.
He said he would destroy the world with water.
Ọlọ́run sọ pé òun máa payé run, òun máa fi omi payé rẹ́.
Begged, but God said no.
Mo mọ̀ pé Noah máa ti bẹ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, ẹ̀ṣẹ̀ wọn ti pọ̀ jù.
Noah very clear instruction.
Ọlọ́run wá fi àṣẹ kan fún Noah tó yé yékéyéké. Ẹ̀yin ọmọdé, ẹ wò ó, bóyá nínú ilé ẹ̀kọ́ wa tí olùkọ́ wa ti fún wa ní àṣẹ pé nǹkan báyìí ní ká ṣe.
What will happen?
Tí a kò bá ṣe àìgbọràn sí àṣẹ náà ńkọ́?
And
Inú olùkọ́ ò ní dùn sí wa. Nígbà míì, ó lè fìyà jẹ wá. Bákan náà nílé, nígbà tí àwọn òbí wa bá pàṣẹ fún wa nǹkan tó yẹ ká ṣe, a dẹ̀ gbọ́dọ̀ máa tẹ̀lé àṣẹ àti òfin àwọn òbí wa.
must follow instruction. God.
Ọlọ́run wá pàṣẹ fún Noah.
God told him build an ark.
Ọlọ́run sọ fún un pé kó lọ kan ọkọ̀ ńlá.
Told him the particular wood he must use.
Ọlọ́run sọ igi tí ó máa fi kan ọkọ̀ náà.
And God told him the measurements.
Ọlọ́run wá fi ìwọ̀n tí ọkọ̀ náà máa jẹ́, ó fi ìwọ̀n yẹn hàn án bí ó ṣe máa wọn ọkọ̀ náà gẹ́gẹ́ bí ìwọ̀n ènìyàn.
150 feet. Very
Gẹ́gẹ́ bí ìwọ̀n ẹsẹ̀ bàtà 50 ó dín
And the height.
550, 450 feet.
Just like a
Ọkọ̀ náà tóbi, ó sì fẹ̀, ó wá dàbí ilé ńlá.
God gave him the measurements.
Ọlọ́run fún un ní àṣẹ bí ó ṣe máa bí ìwọ̀n tí ọkọ̀ náà máa jẹ́.
He followed the measurements as God gave him.
Nóà sì tẹ̀lé gbogbo ìlànà àti gbogbo ìwọ̀n tí Ọlọ́run fi fún un. Ọlọ́run wá sọ fún un pé nínú ọkọ̀ náà o,
It was like a boat, like what I have in my hand. That God
ọkọ̀ náà fẹ̀, ọkọ̀ ojú omi.
He said he should build rooms
Pé kí Nóà kó ṣe àwọn yàrá sínú ọkọ̀ náà, àwọn yàrá tí àwọn ẹranko máa gbé àti ibi tí ènìyàn máa gbé.
and human beings. All those things.
Ọlọ́run sọ gbogbo ẹ̀ fún Nóà pé ó ṣe máa yọ yàrá sínú ọkọ̀ náà.
It off. Is it paper like my boat?
Ẹ̀yin ọmọdé, ṣé ìwé lọ́lọ́run ní kí Nóà fi kan ọkọ̀ náà?
Paper wood.
Ọlọ́run ní kó fi igi gófèrì kó fi kàn án.
With that wood, he told
Lẹ́yìn tó bá ti wá fi igi gófèrì kàn án tán,
something called pitch.
Kó wá fi ọ̀dà kó fi kùn ún.
Is like gel that will not allow water to get
Ọ̀dà tí Nóà fi kùn ún yẹn kò ní jẹ́ kí omi kí ó kan ara ọkọ̀ yẹn.
As God told him to do.
Ọlọ́run Nóà wá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti pàṣẹ fún un.
Please let us make sure we follow instructions.
Ẹ̀yin ọmọdé, tó bá ti pàṣẹ fún wa, jẹ́ kí a máa tẹ̀lé àṣẹ náà kíní kíní.
Because there is a
A ò gbọ́dọ̀ ṣàìgbọràn sí àwọn òbí wa àti àwọn olùkọ́ wa.
Follow this instruction.
Nóà tẹ̀lé àṣẹ yìí.
Building the ark, building the ark, he was begging the people.
Bí ó ti ń kan ọkọ̀ yìí, bẹ́ẹ̀ náà ló ń bẹ àwọn ènìyàn.
Destruction is coming.
Ah, ìparun ń bọ̀, ìparun ń bọ̀, Ọlọ́run fẹ́ payé yìí rẹ́.
Repent.
Ẹ yí padà.
He was begging them.
Ẹ yí padà.
Please repent.
Ẹ yí padà, ẹ ronúpìwàdà.
No. Instead of obeying him, they were making jest.
Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í ṣàìgbọràn sí Nóà.
It is, children, when we are saved and we want to do the
Ẹ̀yin ọmọdé, bó ṣe máa rí nìyẹn nígbà tá a bá ti rí gbàlà, tá a fẹ́ máa pa òfin Ọlọ́run mọ́. Àwọn ọ̀rẹ́ wa wọ́n bẹ̀rẹ̀ sí fi wá ṣe yẹ̀yẹ́. Ó ti dé o, ṣé ìwọ nìyá Jésù ni? Gbogbo ẹ̀ náà ṣáá ló ṣáà fẹ́ máa gbọ́ràn sí gbogbo àṣẹ tí tíṣà bá pa.
Obey God's instruction.
Ọlọ́run ti sọ fún wa pé ká gbọ́ràn sí àwọn olùkọ́ wa, ká gbọ́ràn sí àwọn òbí wa.
Noah eventually finished building the ark.
Nígbò ṣe Nóà parí ọkọ̀ yìí o.
Children, built it for a long time.
Ẹ̀yin ọmọdé, Ah, ó kan ọkọ̀ yìí fún ìgbà pípẹ́, odindi 120 ọdún. Ah, ọjọ́ náà pọ̀. Ṣùgbọ́n nígbà tó parí ọkọ̀ náà,
600 years old.
nígbà tí Nóà máa kan ọkọ̀ tán, Nóà fúnra ẹ̀ ti pé ẹni 600 ọdún.
Obeyed God.
Ṣùgbọ́n ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
When God saw that he had finished building the ark,
Nígbà tí Ọlọ́run rí i pé Nóà ti kan ọkọ̀ náà tán, Ọlọ́run wá sọ fún pé, "Nóà,
he said, "Noah, to start moving things into the
àkókò ti tó báyìí o, kí o bẹ̀rẹ̀ sí kó ẹrù sínú ọkọ̀ yìí o.
food."
Kó máa kó oúnjẹ sínú ọkọ̀ yìí o.
He said he should move grains.
Kó máa kó àwọn oúnjẹ.
Moving food into the ark.
Kó máa kó oúnjẹ.
He moved grains
Kó máa kó àwọn ìrẹsì, àwọn ẹ̀wà,
and human will eat. He started moving them
gbogbo oúnjẹ tí ènìyàn máa jẹ àtèyí tí àwọn ẹranko máa jẹ.
inside the ark.
Ọlọ́run ní kó bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn sínú ọkọ̀ náà o.
Started packing everything.
Nóà bẹ̀rẹ̀ sí kó oúnjẹ lóríṣiríṣi: gàrí, ìrẹsì, iṣu, ẹ̀wà, wíìtì, àmàlà. Ó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ sínú ọkọ̀.
Into the ark.
Ó ń kó wọn sínú ọkọ̀ gẹ́gẹ́ bí àwọn èlò oúnjẹ tá a rí níwájú olùkọ́ wa yìí.
Just like you can see in front of me here. God told him, get animals.
Ọlọ́run wá sọ fún un pé kó lọ, pé kó mú àwọn ẹranko, àwọn ẹranko tó mọ́, àwọn ẹranko tí Ọlọ́run sọ pé wọ́n mọ́.
Clean animals. Called clean animals. Animals like lamb. He said he should take seven of them.
Kó máa kó wọn wọlé méje méje.
And he said he should take them male and female.
Kó sì máa mú wọn ní akọ àti abo.
Animals, he said he should take two.
Ó ní àwọn ẹranko tí kò mọ́, kó mú méjì méjì, akọ àti abo.
Snake.
Àwọn ẹranko bí ejò,
Crawling animals like that. He took two of them.
àwọn ẹranko bí ejò, ó mú méjì.
Like rats.
Bí eku, bí eku, ó mú méjì.
As we can see, he took as many as he could take. This is a fish.
Bí ẹja
Snail.
àtìgbín, ehoro àti ẹyẹ.
Everything. Children, He took them.
Kó mú méjì.
And that's a bird. That's an eagle. He took them.
Àti ẹyẹ igún,
Animals, and he started putting them
oríṣiríṣi ẹyẹ. Kó máa kó wọn sínú ọkọ̀.
He was putting them in their various rooms in the As you can see, and then he brought all of them into the ark.
Ó wá kó wọn sínú yàrá wọn. Ó kó gbogbo wọn sínú ọkọ̀.
And then he even took crab. You see?
Ó tiẹ̀ mú akàn pàápàá.
And ladybird
Ó àti kòkòrò.
were not left out. Then he took ram
Ó mú àgùntàn.
and the rabbits
Ó mú ehoro.
and the bull.
Ó mú màlúù. Ó mú àgbò.
Zebra.
Ah, ó mú zebra àti gbogbo àwọn ẹranko púpọ̀ púpọ̀ irú mìíràn.
And several animals like that, he took them in All these animals
Ah ah, ó mú àmọ̀tẹ́kùn.
When it was time, God
Ó mú ọ̀bọ, ó mú ajá.
Move your family.
Nígbà tó ti mú gbogbo ẹranko wọlé, Ọlọ́run wá sọ pé àkókò ti tó o, Nóà, mú àwọn ẹbí ẹ wọlé sínú ọkọ̀ o. Àwọn mélòó ló wọlé? Nóà àti ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ mẹ́ta, Ṣéèmù, Hámù àti Jáfẹ́tì, pẹ̀lú àwọn ìyàwó ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n jẹ́ mẹ́jọ tán wọnú ọkọ̀ náà.
Monkeys. Lest I forget. He moved
Nóà tiẹ̀ mú àwọn ọ̀bọ pẹ̀lú.
Them moved into the ark.
Gbogbo wọn ló wọ inú ọkọ̀ o.
And you know what, children?
Ẹ̀yin ọmọdé,
God himself locked.
Ọlọ́run fúnra ẹ̀ wá tilẹ̀kùn ọkọ̀ náà.
As God locked the door of the ark,
Bí Ọlọ́run ti tilẹ̀kùn ọkọ̀ náà,
then the rain started.
Ah, òjò bá bẹ̀rẹ̀, òjò bá bẹ̀rẹ̀.
The people of that time had never seen a rain before.
Àwọn èèyàn tó wà nílé ayé nígbà náà, wọn ò rí òjò rí, òjò kì í rọ̀.
But when the rain came, it started a little.
Ṣùgbọ́n nígbà tó òjò bẹ̀rẹ̀, Ah, ó bẹ̀rẹ̀ ní kékeré.
They were asking themselves,
Wọ́n á máa bi ara wọn pé, kí leléyìí? Ṣé nǹkan tí Noah ń sọ rèé?
Maybe it is not.
Àbóhun ni àbóhun kọ́?
We knew it.
Ṣùgbọ́n ká tó mọ̀, omi bẹ̀rẹ̀ sí ga lórí ilẹ̀, omi bẹ̀rẹ̀ sí pọ̀, omi bẹ̀rẹ̀ sí ga.
Started rising.
Ah, ó wá di omi ńlá. Omi ńlá bẹ̀rẹ̀ sí ṣàn.
Go to the mountain.
Ah, wọ́n sá lọ sí àwọn orí òkè.
They started knocking on the door.
Wọ́n bẹ̀rẹ̀ sí kanlẹ̀kùn ọkọ̀ náà. Noah, ṣílẹ̀kùn fún wa. Ah, ó mà ṣe o. Noah ò lè ṣílẹ̀kùn fún wọn. Ọlọ́run ti mú kọ́kọ́rọ́ ọkọ̀ náà lọ. Ó mà ṣe o, ó mà ṣe o.
Every living thing.
Gbogbo ohun alààyè tó wà lórí ilẹ̀ ní àkókò náà ní ìkún omi náà gbá lọ.
That was a sad
Ah, ìyẹn ọmọdé mi náà mọ̀ pé ohun tó burú gbà ni. Gbogbo ohun alààyè tó wà ní ayé nígbà náà ni wọ́n kú sínú ìkún omi yẹn.
It's telling us that
Ẹ̀yin ọmọdé, eléyìí ń sọ fún wa pé lónìí a ní àǹfààní láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run.
opportunity God's instruction.
Kí ni àṣẹ Ọlọ́run? Àṣẹ Ọlọ́run ni pé ká fi ọkàn wa fún Ọlọ́run. Báwo la ṣe máa ṣe bẹ́ẹ̀? A máa gbàdúrà, a máa sọ pé kí Jésù kó wọ inú ọkàn wa, kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kó korúkọ wa sínú ìwé ìyè ẹ̀, nítorí pé Bíbélì sọ pé ẹnikẹ́ni tí a kò bá korúkọ rẹ̀ sínú ìwé ìyè, a máa jù ú sínú adágún iná. Ẹ̀yin ọmọdé, àní lọ sọ́run àpáàdì ní orúkọ Jésù. Nítorí náà, a ní àǹfààní lónìí o, kí ìparun tó dé, láti gbàdúrà pé kí Jésù kó wá sínú ọkàn wa. Nígbà tí ìparun bá dé, Ọlọ́run á lè pa wá mọ́,
And members of our family.
àwa àti ẹbí wa, ní orúkọ Jésù.
The learning point in this lesson
Ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí ni pé, ẹ̀yin ọmọdé, a gbọ́dọ̀ máa gbọ́ràn sí àwọn òbí wa àti àwọn olùkọ́ wa àti Ọlọ́run.
Children,
A kò sì gbọ́dọ̀ gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ọkàn wa. Ẹ̀yin ọmọdé, a kò gbọ́dọ̀ gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ọkàn wa.
Anybody that commits sin
Ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀, ó máa gba ìjìyà tí ó tọ́, ṣùgbọ́n a ò fẹ́ gba ìjìyà, ìbùkún la fẹ́ gbà. Nítorí náà, a gbọ́dọ̀ jẹ́ ọmọ tó ń gbọ́ràn ká má bàa gba ìjìyà.
That is the end of our lesson.
Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn.
There is a song attached to this lesson,
A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu,
which is Noah and the Ark.
tí ó ń jẹ́ Noah àti ọkọ̀,
Noah
tó wà nínú ìwé nọ́mbà 95.
We'll sing the song together after the introduction by the organist. Down from the heavens the water
Òjò rọ̀ látòkè ọ̀run,
from the deep the water
gbogbo bú omi ṣí sílẹ̀.
In heaven.
Ìdájọ́ Ọlọ́run ń sọ̀kalẹ̀.
But Noah was
Noah wà láìléwu nínú ọkọ̀. Noah wà láìléwu.
Noah was saved from the
Ó bọ́ kúrò nínú ìdájọ́, ó gbọ́ràn sọ́lọ́run. Noah wà láìléwu.
Our lesson for next week
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Àdàbà nì àti omi.
and the water. It is found in Genesis chapter 8.
Ibi kíkà wa wà ní Genesis orí 8, ẹsẹ̀ 1 sí 22.
Prepare ye
Àkọ́sórí wa ni "Ẹ tún ọ̀nà Olúwa ṣe", Ìrere ti Lúùkù orí 3, ẹsẹ̀ 4.
Thanks for watching. Please join us next Sunday.
A dúpẹ́ fún àkókò yín. Ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní agogo 8:30 fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Father,
Ọlọ́run wa ọ̀run, a dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa lónìí. Jésù, jọ̀ọ́ fún wa ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ràn, ká lè bọ́ kúrò nínú ìdájọ́ àti ìparun tí ń bọ̀, Kí o lè pa wá mọ́ ká lè gbé lọ́run pẹ̀lú yín.
the grace to obey from the destruction that is in heaven.
Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín.
Sorry, we went to children's hall to sort some things. I thought they said it's tomorrow that we arrange it. We arrange it today.
Why?
Because they said we should know what is.